Ọlá àti ìyẹlé rẹ. A gbé ọ ga fún ohun tí ìwọ Ọlọ́run ṣe nínú ayé wa, fún ohun tí ìwọ Ọlọ́run yóò ṣe ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ tuntun, àti fún ètò rẹ, ètò tó nífa nínú rẹ̀. Ọlọ́run yóò ṣe ìyanu lónìí. Ìwọ Ọlọ́run yóò dá wa lóhùn. Ó sì fún wa lágbára fún wa. Ẹni máa ń lórúkọ Jésù Olúwa gbọ́. Wọ kábíyèsí la yìn lógo, a yìn lógo fún iṣẹ́ rẹ̀. A yìn lógo fún rẹ̀ nínú ayé wa. Fún gbogbo tí Ọlọ́run yóò ṣe. Dúpẹ́ fún agbára tó fi kàn wá. A dúpẹ́ fún ìbùkún rẹ̀ ní gbogbo ọ̀nà. Ẹni máa Ísírẹ́lì, lórúkọ Jésù Olúwa gbọpẹ́. Bàbá, lórúkọ Jésù Olúwa gbà yìí. Wọ́n la tọ̀ wá o, wọ́n la gbójú wa sí. Wọ́n la fẹ́ rí o, wọ́n la fẹ́ kó náwó agbára, fẹ́ kó náwó ògo sínú ayé ẹnìkankan, sínú ilé ẹnìkankan. Olúwa, náwó agbára rẹ, Olúwa nà jáde. Járí ọ bàbá, járí ọ ní ògo rẹ, járí ọ ní ẹwà rẹ. Ṣòun ńlá kí ayé mọ̀, ṣòun ńlá kí ayé rí. Dá wa lóhùn bàbá, a ó sì gbé ọ ga. Àdúrà jọ̀ọ́ gbà, àdúrà jọ̀ọ́ gbà o, àdúrà jọ̀ọ́ gbà. Yára àánú ńlá gbà níwájú rẹ, yára àánú ńlá gbà níwájú Ọlọ́run, yára àánú gbà níwájú ayé àwọn ọmọ wa. A ó sì gbé ọ ga, a ó sì yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Wọn lóun fẹ́ kó gbé Jésù ga lọ́wọ́lọ́wọ́ báyìí. Fẹ́ kó fi ọkàn rẹ yin bàbá yìí lógo fún ńlá tó ti pèsè fún ọ lọ́wọ́, fún ńlá tí ó ṣe inú ayé rẹ. Fẹ́ kó gbé Ọlọ́run yìí ga, ọba tó ní ètò ńlá fún ọ, ọba tí ó ní ètò ńlá fún ọ. Dúpẹ́ fún oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ àánú, oore ọ̀fẹ́ ààbò, oore ọ̀fẹ́ ìpamọ́, ọba tó bò ọ́ láṣìírí ohun rere. Fẹ́ kó dúpẹ́ o, Jésù ṣé o, Jésù ṣé o. Fẹ́ kó fi ọpẹ́ fún Ọlọ́run yìí, fẹ́ kó fi ìyìn fún Olódùmarè, fẹ́ kó gbéga fún ìdáwọ́lé rẹ ní ọdún yìí. Dúpẹ́ fún ohun tí ó tó ṣe tán, ohun tí ó ṣe inú ayé rẹ lónìí. I want us to thank the Lord and give that praise to Him. I want us to appreciate Jehovah God for His grace in our life. Ló ká fi gbogbo ògo fún Ọlọ́run yìí, ọba tí òjòjú tì ọ́, ọba tí ò jẹ́ kí ogun ayé borí rẹ ni. Ló kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run mi, mo yìn ọ́. Ọlọ́run mi, Ọlọ́run, mo yìn ọ́ o. Ọlọ́run, mo gbé ọ ga o. Ìwọ tó tó bẹ́ẹ̀ fún mi, ìwọ tó ju bẹ́ẹ̀ lọ nínú ọ̀nà mi gbogbo. Somebody lift your voice and appreciate him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó tó bẹ́ẹ̀, ó ju bẹ́ẹ̀ lọ. Ó tó láti yìn. Dúpẹ́ lọ́wọ́ Jésù ṣe. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Mo fìyìn fún ọ, Olódùmarè, fún iṣẹ́ rẹ ní gbogbo ọ̀nà. Mo fìyìn fún ọ, Olódùmarè, fún iṣẹ́ rẹ nínú ayé mi. Mo fìyìn fún ọ fún iṣẹ́ rẹ nínú ayé àwọn ọmọ mi gbogbo. Mo kò dúpẹ́ fún oore tí Ọlọ́run ń ṣe nínú ayé rẹ, nínú ẹbí rẹ, nínú ilé rẹ, lórí ọmọ, lórí aya, lórí ẹbí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kábíyèsí, mo yìn ọ́ fún tó ti ń lètò fún mi ní òní. I want us to thank him fún ohun tó nílètò fún ẹ, ohun tó nílètò fún wa. Ẹ ká dúpẹ́ Ọlọ́run. Ọlọ́run, mo gbé ọ ga o fún ohun tó nílètò fún gbogbo wa lónìí. Ọba tí ó ṣàánú fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọba tí ó yí ibi dànù. Ọba tí ó tó sọ ọmọ ọ̀tá dòfo. Bẹ́ẹ̀ kò gbé Ọlọ́run yìí ga. Wọn fún gbogbo ògo yìí fún. Gbogbo ọlá ayé mi mo fún ọ. Bàbá, mo gbé ọ ga lọ́wọ́lọ́wọ́. Bẹ́ẹ̀ kò dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Jésù ṣé o. Abániṣe òde ọ̀run ńlá. Akóniyọ. Apanimọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tí ò jẹ́ ń jìyà. Ọba tí ò jẹ́ ń mọ̀ṣì. Ọba tí ò jẹ́ ó mẹ̀gàn. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọba tí ò jẹ́ kí èrò ibi kó ṣẹ lórí rẹ. Ọba tí ò jẹ́ kí ìpinnu ọ̀tá kó wá sí ìmúṣẹ. Ọlọ́run fẹ́ kó fi gbogbo ògo yìí fún. Olúwa ṣé o. Ẹ̀hún àkọ́dá ayé mi ò ṣe. Ìbẹ̀rẹ̀ ohun gbogbo inú ayé mi, mo yàn ọ́. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ọlọ́run, mo gbé ọ ga fún ààbò rẹ. Ọlọ́run, mo ga fún ààbò rẹ. Ọlọ́run, mo gbé ọ ga fún ìpamọ́ rẹ. Ọlọ́run, mo gbé ọ ga fún ààbò rẹ lórí ilé mi, nínú ayé àwọn ọmọ mi gbogbo. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Jésù. Kábíyèsí o ṣé o. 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 Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Ó tó yìn, ó tó fi gbogbo ògo fún, gbogbo ọlá ẹ kó jẹ́ tiẹ̀ lónìí lórí ayé rẹ, nínú ìrìnàjò rẹ, gbogbo ọ̀nà. Ọba tí ò jẹ́ ní àgbégbè, tí ò jẹ́ kí ipá ọ̀tá kó ká ọ. Ẹ ń fẹ́ kó fi ọpẹ́ fún Ọlọ́run yìí, fẹ́ kó fi ìyìn fún Ọlọ́run yìí. Ẹ ó tún mọ rí ọ̀sẹ̀ tuntun, ọ̀sẹ̀ rẹ, ó mọ rí ọ̀sẹ̀ tuntun, èyí tó fi dá mi lójú pé ọ̀sẹ̀ náà yóò mú ọ parí rẹ̀. Ẹ ọba tó mú ọ rí ọ̀sẹ̀ tuntun, nítorí pé yóò mú ọ parí rẹ̀. Torí tó bẹ̀rẹ̀ iṣẹ́ rere nínú ayé wa, òun ni ó parí rẹ̀. Pé pé yóò parí ohun ọ̀tun nínú ayé rẹ̀, pé pé yóò parí ohun ògo nínú ayé rẹ̀, yóò fi ohun ìyanu lé ọ lọ́wọ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù, o ṣé o. Alágbàwí, o ṣé o. Bá mi ò máa ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù, o ṣé. Mo yàn ọ́, mo yàn ọ́ fún iṣẹ́ rẹ lórí ayé mi. Mo yàn ọ́ ní gbogbo ọ̀nà. Mo yàn ọ́, ìwọ tó pọ̀ nípa tagbára. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kábíyèsí, o ṣé o. Kábíyèsí, o ṣé o. Kábíyèsí, o ṣé o. Kábíyèsí, o ṣé o. Alágbára ńlá, o ṣé. Ọba ńlá, o mà ṣe. Ẹlẹ́rù yìí, mo yàn ọ́. Ẹ ò dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹlẹ́rù yìí, mo gbé ọ ga o. Ẹlẹ́rù yìí, mo fi gbogbo ògo fún ọ, gbogbo ọlá mi fún ọ lónìí, torí o tó bẹ́ẹ̀. Ìwọ ló tó bẹ́ẹ̀, ìwọ ló ní gbogbo ògo yẹn. Ọlọ́run ló ní gbogbo ọlá yẹn, Ọlọ́run ló ní o. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Jésù, ṣé o. Mo mọ orí rẹ lórí ayé mi, ibi tó bá yé mi dé. Ẹ ò mo dúpẹ́ ibi tó mú mi lọ, gbọ́ ibi tó mú ọ lọ. Ọba tí ó fún ọ ní ìgbẹ̀yìn tó dáa. Ẹ ò ọba tí ó fún ọ ní ìgbẹ̀yìn tó dáa, ìgbẹ̀yìn tó dára ni ó fún ọ. Ọba tí ó fún mi ní ìgbẹ̀yìn tó dára, ọba tí ó fún ọmọ rẹ ní ìgbẹ̀yìn tó dára. Dúpẹ́ lọ́wọ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó jẹ́ kó ohun rere gbẹ̀yìn rẹ. Dúpẹ́, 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 dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Mo yìn ọ́, mo gbé ọ ga. Mo yìn ọ́, mo yìn ọ́ lógo. Ẹ ò mo gbé ọ ga. Ibi tí o lè dé, ọba tó mú ọ débẹ̀ yẹn, ẹni tó mú ọ débẹ̀ yẹn, yóò kú mú ọ débi ìyanu. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù, mo yìn ọ́. Jésù, mo gbé ọ ga. Ìwọ tó tó bẹ́ẹ̀, tó jù bẹ́ẹ̀ lọ. Mo gbé ọ ga lónìí nínú ayé mi, nínú ayé àwọn ọmọ mi gbogbo. Dúpẹ́, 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 dúpẹ́. Ọba tí ò ní jẹ́ kórìí rẹ gbàbọ̀dẹ̀, ọba tí ò ní jẹ́ kórìí rẹ, ọba tí ò ní jẹ́ kójú rẹ rí bí. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Lord, I thank you. Lord, that you are my protector. You are my security. Lift your voice and thank him and give all the praise to him and give that honor to the Lord and thank him for what he will do. Jésù ṣé o. Kábíyèsí ṣé o. Kábíyèsí rẹ, Ọlọ́run ayérayé. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Kábíyèsí rẹ, Ọlọ́run ayérayé. Arúgbó ọjọ́, Ọlọ́run àgbà òye. Ìwọ lọba tí kò ní pẹ̀sùn, ọba láéláé. Kábíyèsí rẹ, Ọlọ́run ayérayé. Kábíyèsí rẹ, Ọlọ́run ayérayé. Arúgbó ọjọ́, Ọlọ́run àgbà òye sẹ́. Ìwọ lọba tí kò ní pẹ̀kun, ọba láé. Óyá, óyá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kábíyèsí, o ṣé lórí mi o, lórí ọmọ. Ọba ńlá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Kábíyèsí rẹ ò bàbá. Kábíyèsí rẹ ò bàbá mi. Ọba ńlá tó ṣohun ńlá, gbígbínìkín tó so ayé ró. Kábíyèsí rẹ ò bàbá. Óyá, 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 óyá. Kábíyèsí rẹ ò bàbá. Kábíyèsí rẹ ò bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ bá mi gbéga o. Ẹ bá mi bàbá sẹ́. Oníṣẹ́ ìyanu ni o. Àwa Ṣé o bàbá mi? Alágbára, o ṣé o. Ọba tó lágbára lórí ohun gbogbo. Asọ̀rọ̀máyẹ̀, bàbá mi àgbà ńlá. Akọ́dá ayé. Ó yá, mo gbé ọ̀gá sá. Olódùmarè. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ bá mi gbé ga o. Ẹ bá mi yìn bàbá sẹ́. Oníṣẹ́ ìyanu ni o. Àwa máa rí di lọ́lọ́run wa. Ẹ bá mi gbéga o. Ẹ bá mi gbéga o. Ẹ bá mi bàbá sẹ́. Oníṣẹ́ ìyanu ni o. Àwa máa rí di lọ́lọ́run wa. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Òyígíyigì o. Alágbàwí ẹ̀dá. Alákòóso ọ̀run. Olúwa, ẹ̀yin máa lólógo jùlọ. Óyá óyá, òyígíyigì. Òyígíyigì o. Bàbá mímọ́ o. Alágbàwí ẹ̀dá. Alákòóso ọ̀run. Óyá óyá o. Ẹ̀yin máa lólógo jùlọ. Óyá òkun. Òyígíyigì o. Bàbá alágbàwí ẹ̀dá. Alákòóso ọ̀run. Óyá óyá o. Ẹ̀yin máa lólógo jùlọ. Lórí ọmọ o. Lórí aya o. Òyígíyigì o. Óyá, dúpẹ́ o. Alágbàwí ẹ̀dá. Alákòóso ọ̀run. Gbogbo ọ̀gá, ẹ̀yin máa lólógo jùlọ. Olùfẹ́ ọkàn mi, akọrin máa gbé ọ̀gá. Akọrin máa gbé ọ̀gá. Oore tó ṣe lórí ọmọ mi, bóyá akọrin máa gbé ọ̀gá. Lórí ayé wa sẹ́. Akọrin máa gbé ọ lórí ẹbí, lórí ará. Akọrin máa gbé ọ̀gá. Olùfẹ́ ọkàn mi, akọrin máa gbé ọ. Òní olùfẹ́ ọkàn mi sẹ́. Akọrin máa gbé ọ̀gá. Jésù. Akọrin máa gbé ọ. Kò tó bẹ́ẹ̀, ojú bẹ́ẹ̀ lọ. Ó yá ó yá, akọrin máa gbé ọ. Olùfẹ́ ọkàn mi. Akọrin máa ọba tó pa ọmọ tó dá ọ sí òwò. Akọrin máa gbé ọ̀gá. Fẹ́ ọkàn mi máa gbọ́. Olùfẹ́ ọkàn mi máa gbé ọ̀gá. Bàbá mímọ́ o, akọrin máa gbé ọ̀gá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ kó dúpẹ́ lọ́wọ́ olùfẹ́ ọkàn rẹ. Ọba tó gbà ọ́ lọ́wọ́ ikú, ọba tó gba ayé wa lọ́wọ́ àìrùn, ọba tí ò fún ọ̀tá ṣe. Wọ́n ń rò ó, Ọlọ́run ni ò jẹ́. Wọ́n ń gbèrò rẹ̀, Ọlọ́run ni ò jẹ́ ó ṣẹlẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Jésù pé ó ṣe olùfẹ́ ọkàn mi, ọba tó fẹ́ mi, ọba tó fi mi fún ìyà. The Lord that is with you, the Lord that is for you. Lift your voice and appreciate God this hour. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù, mo yìn ọ́ fún ohun tó ń ṣe inú ayé mi. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ jẹ́ ká sọ fún Jésù gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Olúwa dáríjì. Agbára ẹ̀mí rẹ, agbára ẹ̀mí mímọ́ rẹ kó sọ̀kalẹ̀ sínú ayé mi. Ẹ pe orúkọ Jésù dáadáa. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa dáríjì. Agbára ẹ̀mí mímọ́ rẹ kó sọ̀kalẹ̀ sínú ayé mi. Ẹ kó pe orúkọ Jésù dáadáa. Olúwa, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa dáríjì.
Agbára ẹ̀mọ́ rẹ jọ̀ọ́ sọ̀kalẹ̀ sínú ayé mi. Bẹ́ẹ̀ kó pe Jésù. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa dáríjì. Agbára ẹ̀mọ́ rẹ kó sọ̀kalẹ̀ sínú ayé mi. Bẹ́ẹ̀ kó pe Jésù dáadáa. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa dáríjì. Agbára ẹ̀mọ́ rẹ kó sọ̀kalẹ̀ sínú ayé mi. Ẹ kó porúkọ Jésù dáadáa bí tó wà sẹ́. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa dáríjì. Agbára ẹ̀mọ́ rẹ kó sọ̀kalẹ̀ sínú ayé mi. Agbára ẹ̀mọ́ rẹ jọ̀ọ́ sọ̀kalẹ̀ sórí iṣẹ́ mi. Agbára ẹ̀mọ́ rẹ jọ̀ọ́ kó sọ̀kalẹ̀ sínú ayé àwọn ọmọ mi. Ní orúkọ Jésù, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa dáríjì. Agbára ẹ̀mọ́ rẹ kó sọ̀kalẹ̀ sínú ayé mi. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù mi tó wà náà. Ní orúkọ Jésù, Olúwa wọnú ọkàn mi wá. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, ask the Lord to forgive every sin. Olúwa wẹ̀ mí láwẹ̀ mọ́ ní orúkọ Jésù. Olúwa wẹ̀ mí ní àwẹ̀ mọ́ ní orúkọ Jésù. Olúwa wẹ̀ mí ní àwẹ̀ mọ́. Ask the blood of Jesus Christ to cleanse you. Olúwa dẹ̀jẹ̀ lé mi lórí, ẹ̀jẹ̀ rẹ̀ jọ̀ọ́ wẹ̀ mí lámì wọ́n. Olúwa tún mi ṣe. Ask the Lord to renew your heart. Ask the Lord to renew your heart. Olúwa tún ọkàn mi ṣe. Olúwa tún èrò mi ṣe. Àní gbàdúrà kí Ọlọ́run kó tún ọkàn rẹ ṣe. Olúwa tún èrò mi ṣe. Lord, change my heart. Ẹ jẹ́ kí ọkàn mi kó jẹ́ tiẹ̀ ní orúkọ Jésù. Jẹ́ kí ọkàn mi kó jẹ́ ti ìwọ Ọlọ́run ní orúkọ Jésù. Jẹ́ kí ìwà mi kó jẹ́ ti ìwọ Ọlọ́run. Jẹ́ kí ìṣe mi, my ways, my life, ní orúkọ Jésù. Ẹ jẹ́ kí ọkàn mi kó jẹ́ tiẹ̀ ní orúkọ Jésù. Ẹ jẹ́ kí ọkàn mi kó jẹ́ ti ìwọ Ọlọ́run. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Wo orí mi ò gbúdọ̀ gbà bọ̀dẹ̀. Ẹ pé orúkọ Jésù dáadáa. Orí ọmọ mi ò gbúdọ̀ gbà á. Ask the Lord that no your life, that no evil shall befall you. Father, don't let any evil, whether small or big, to befall me. Orúkọ Jésù, Olúwa má jẹ́ kí ibi ṣẹlẹ̀ sí mi. Orí mi ò gbúdọ̀ gbà bọ̀dẹ̀, kò gbúdọ̀ gbà bọ̀dẹ̀ àìsàn. Don't let evil befall my life. Ask the Lord that the hand of the Lord should be upon you. Ask the Lord that the hand of the Lord should be upon you. Ọwọ́ rẹ kó wà lára mi. Ọwọ́ àánú rẹ kó wà lára mi. Ọwọ́ ògo rẹ kó wà lára mi. Let your hand be upon me. Let your hand be upon my children. Ọwọ́ àánú rẹ kó wà ní ayé àwọn ọmọ mi. Orúkọ Jésù. Ọwọ́ àánú rẹ yóò wà ní ayé àwọn ọmọ mi. Àní orúkọ Jésù. Let your hand be upon me right now. Orúkọ Jésù dáadáa. Kí ọwọ́ Ọlọ́run kó wà lára rẹ lónìí. Kí ọwọ́ Ọlọ́run kó wà lórí iṣẹ́ rẹ lónìí. Kí ọwọ́ Ọlọ́run kó wà ní ayé ọmọ rẹ lónìí. Lord, I pray that your hand to be upon me. Ní orúkọ Jésù, gbàdúrà kí ọwọ́ Ọlọ́run kó wà lára rẹ. Father, let your hand be on me. Don't let evil befall me. Ní orúkọ Jésù, ọwọ́ Ọlọ́run wà lára mi o. Ní orúkọ Jésù, ọwọ́ Ọlọ́run wà lára mi fún àṣeyọrí. That the hand of the Lord to be upon you for success, for great thing. Ọwọ́ Ọlọ́run wà lára mi látòní lọ. Ní orúkọ Jésù, fún ohun ńlá láyé. Ọlọ́run lánàá kó pe Jésù dáadáa. Jẹ́ kí ọwọ́ rẹ kó wà lára mi. Let your hand be upon me. Ọwọ́ Ọlọ́run wà lára mi lónìí. Ní orúkọ Jésù, ọwọ́ Ọlọ́run wà lára mi lónìí. Maula káfa orosate lè prando tó plendekete. Orúkọ Jésù, ọwọ́ Ọlọ́run wà lára mi lónìí. Ní orúkọ Jésù, jẹ́ kí ọwọ́ rẹ kó wà lára mi. Ní orúkọ Jésù, Olúwa, jẹ́ kí ọwọ́ rẹ kó wà lára mi. Ní orúkọ Jésù, Olúwa, jẹ́ kí ọwọ́ rẹ kó wà lára mi. Ní orúkọ Jésù, Olúwa, jẹ́ kí ọwọ́ rẹ kó wà lára mi. Ask that the hand of the Lord to be upon you. Bàbá, jẹ́ kí ọwọ́ rẹ kó wà lára mi. Bàbá, jẹ́ kí ọwọ́ rẹ kó wà nínú ayé àwọn ọmọ mi. Ní orúkọ Jésù, let your hand be upon me. Fún àánú sẹ́, fún àṣeyọrí, fún ìbùkún, ọwọ́ Ọlọ́run wà lára mi. Ní orúkọ Jésù, ọwọ́ Ọlọ́run lórúkọ Jésù. Màkàlí boko palabatakata maliporo sẹtẹrẹbọ. Ẹ pé orúkọ Jésù pé kí ọwọ́ Ọlọ́run kó wà lára yín lónìí. Ní orúkọ Jésù, ọwọ́ Ọlọ́run wà lára mi. Ọwọ́ Ọlọ́run wà lára mi fún àánú. Ní orúkọ Jésù, ọwọ́ Ọlọ́run wà ní ayé mi. Ọwọ́ Ọlọ́run wà ní ilé mi sẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Oyin ní orúkọ Jésù, oyin ní. Oyin ní orúkọ Jésù, oyin ní. Ó wà nú ayé mi, kò sí sọ̀rọ̀ ẹkún mọ́. Ó wà nú ayé mi, kò tún sọ̀rọ̀ ìbànújẹ́ o. Oyin ní orúkọ Jésù, oyin ní. Èèyàn tún gbọ́dọ̀ tún mọ Ọlọ́run kí èèyàn tún máa ní kí ìbànújẹ́ kó kẹ́yìn ayé ẹni rẹ̀.
Sọ pé òun á gbà wá lọ́wọ́ gbogbo ìṣòro gbogbo. Ìlérí rẹ̀ nìyẹn. Ìyẹn sọ pé kéèyàn bá mọ Ọlọ́run, that you come to God, pé ìṣòro tán. Olóhùn á wà pẹ̀lú wa nù ẹ̀. That mean you have a cause to glorify him. Oyin ní orúkọ Jésù, oyin ní. Oyin ní orúkọ Jésù, oyin ní. Ó wọnú ayé mi, kò tún sọ̀rọ̀ ẹkún mọ́. Nú ayé mi, kò tún sọ̀rọ̀ ìbànújẹ́ o. Oyin ní orúkọ Jésù o. Óyá, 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 óyá. Oyin ní orúkọ Jésù, oyin ní. Oyin ní orúkọ Jésù, oyin ní. Ó wọnú ayé mi, kò tún sọ̀rọ̀ ẹkún mọ́. Bàbá, ó wọnú ayé mi, kò tún sọ̀rọ̀ bànújẹ́ o. Oyin ní orúkọ Jésù, oyin ní. Orúkọ náà. Orúkọ Jésù. Ó wọnú ilé rẹ lọ. Orúkọ Jésù. Gbogbo ogun kó wọlẹ̀ pátápátá. Óyá, óyá, óyá o, nínú ayé rẹ o. Óyá, óyá o, nínú ẹbí rẹ o. Orúkọ Jésù. Ó wọnú ilé rẹ lọ. Óyá, óyá. Oyin ní orúkọ Jésù, oyin ní. Oyin ní orúkọ Jésù, oyin ní sẹ́ o. Ó wọnú ayé mi, kò tún sọ̀rọ̀ ẹkún mọ́. Ó wọnú ayé mi, kò tún sọ̀rọ̀ ìbànújẹ́ o. Óyá, óyá. Oyin ní orúkọ Jésù o. Óyá, óyá, ọmọ Ọlọ́run, gbàdúrà sẹ́. Oyin ní orúkọ Jésù, oyin ní. Oyin ní orúkọ Jésù, oyin ní. Ó wọnú ayé mi, kò tún sọ̀rọ̀ ẹkún mọ́. Óyá, óyá, wọnú iṣẹ́ mi, kò tún sọ̀rọ̀ ìbànújẹ́ o. Óyá, óyá. Oyin ní orúkọ Jésù, oyin ní. Oyin tó ń bẹnu rẹ̀ sẹ́. Oyin tó ń bẹnu orúkọ rẹ̀ kó jẹ́ tiẹ̀. Oyin tó ń bẹnu orúkọ Jésù kó wọ ayé rẹ̀ wá o. Ó ní lórúkọ Jésù, kí gbogbo eékún kó wọlẹ̀, gbogbo eékún àṣetì, gbogbo eékún àmúbọ́, àrọ́mọbí, àróhun rere ṣe láyé, ẹ wọlẹ̀ pátápátá. Bóyá ó wọnú ayé mi, kò tún sọ̀rọ̀ ẹkún mọ́. Ó wọnú ayé mi, kò tún sọ̀rọ̀ ìbànújẹ́ o. Óyá, óyá. Oyin ní orúkọ Jésù o. Oyin. Bàbá, oyin ní orúkọ Jésù, oyin ní. Oyin ní orúkọ Jésù, oyin ní o. Ó wọnú ayé mi, kò tún sọ̀rọ̀ ẹkún mọ́. Ó wọnú ayé mi, kò tún sọ̀rọ̀ ìbànújẹ́ o. Óyá, oyin ní orúkọ Jésù, oyin ní. Gbogbo àlejò tí ń bẹ nínú ayé rẹ kó jáde. Gbogbo àlejò tó ń bẹ lórí iṣẹ́ rẹ o, kó fi sílẹ̀. Ó yá, lórúkọ Jésù, kó parẹ́. Gbogbo ọwọ́kọ́wọ́ kó fi ayé rẹ sílẹ̀ lọ́wọ́lọ́wọ́. Gbogbo ohunkóhun tó dákẹ́ lórí ayé rẹ o. Ó yá, ó yá o. Orúkọ náà, ilé ìṣọ́ agbára ni o. Orúkọ ńlá, Jésù oyin. Ẹ porúkọ Jésù. Olúwa, jẹ́ kí orúkọ rẹ gbó kó ṣiṣẹ́ ìyanu ayé mi ní àṣálẹ́ yìí. Gbogbo ọwọ́kọ́wọ́ tó wà lórí ayé mi, ó yá, ọwọ́ náà kó jáde. Every evil hand upon my life. Gbogbo ọwọ́kọ́wọ́ tó ń bẹ lórí iṣẹ́ mi, àwọn ọwọ́ kan máa ń wà nínú ayé ẹni tí ò jẹ́ kéèyàn gbórí òkè. Àwọn ọwọ́ kan máa ń wà nínú ayé ẹni tí ò jẹ́ kí iṣẹ́ yẹn dìde láyé. Gbogbo ọwọ́ tí ń dá ayé mi dúró, every evil hand that is blocking away the blessing. Gbogbo ọwọ́ tí ń jà mí lólè ohun rere, Olúwa, mú ọwọ́ ọ̀tá, ọgbọ́ ọwọ́ tó wọnú ìrìn àjò ayé mi wá. Ọwọ́ tó wọnú ayé ẹ tó fi wà bí tó wà yẹn. Ọwọ́ tó wọnú ayé ẹ tó ń ṣẹlẹ̀ sí ọ tó ń ṣẹlẹ̀ yẹn. That evil hand that Lord Jehovah God to remove it. Ẹ porúkọ Jésù. My Lord and my God, remove every hand that is stopping my blessing. Remove every hand that is blocking my glory. Porúkọ Jésù. Olúwa, mú ọwọ́ kọ́wọ́ kúrò lórí mi lónìí. Ask the Lord to remove evil hand. Porúkọ Jésù dáadáa. Ọwọ́ àṣetì, ọwọ́ àṣetì, ọwọ́ àṣetì. Every hand of failure, every hand of stagnancy, every hand of disappointment. Porúkọ Jésù. Ẹ mú ọwọ́ kọ́wọ́ kúrò lórí mi. Ask the Lord to take away, to remove the evil hand from you. Ọwọ́ tí ò fẹ́ kó rere ṣẹlẹ̀. Ọwọ́ tí ò fẹ́ kó lu àlùyọ. Ẹ porúkọ Jésù. Ọwọ́ tó wọnú ìrìn àjò ayé mi wá o. Ọwọ́ tó dá mi gúnlẹ̀. Ọwọ́ tó dá ayé mi dúró. Ọwọ́ tí ò fẹ́ kí n rí ohun rere mú. I want you to lift your voice to God. Olúwa, mú ọwọ́ ọ̀tá kúrò nú ayé mi. Olúwa, mú ọwọ́ ìkà ènìyàn kúrò lórí ọ̀rọ̀ mi. Ní orúkọ Jésù. Ọwọ́ ẹni bí kò ṣègbè. Àní gbàdúrà pẹ̀lú Jésù dáadáa. Olúwa, mú ọwọ́ ọ̀tá. Let every evil hand. Gbogbo ọwọ́ tí ń dá ògo dúró. Gbogbo ọwọ́ tí ò fẹ́ kí ìyanu ṣẹlẹ̀. Somebody pray to God that Lord should remove every evil hand from you today. Ọwọ́ tí ò fẹ́ kó ró rere mú. Gbogbo ọwọ́ adá apọ́nilójú. Àfìyàjẹ ẹni. Ọwọ́ tó ń jẹ́ kí ìrìn àjò ayé ẹni jìnnà. Èyí tí ò fẹ́ kó débi tó yẹ kó dé kíákíá. Every hand that is blocking away the blessing. Every hand that is wasting your time. Gbogbo ọwọ́ tó ń fa àkókò ayé ẹni ṣòfò. That is delaying progress. That is wasting your time. Gbogbo ọwọ́ tó fẹ́ kí àkókò lọ mọ́ ẹni lọ́wọ́. Ní orúkọ Jésù. Olúwa, mú ọwọ́ ọ̀tá kúrò ní ìrìn àjò mi. Ní orúkọ Jésù. Olúwa, mú ọwọ́ ọ̀tá kúrò lórí iṣẹ́ mi. Orúkọ Jésù. Olúwa, mú ọwọ́ ọ̀tá kúrò nínú ayé àwọn ọmọ mi gbogbo. Orúkọ Jésù dáadáa. Ọwọ́ kọ́wọ́ tí ń ya ayé mi lẹ́nu. Ask the Lord to remove evil hand from you today. Ọwọ́ adánidúró, ọwọ́ adánigúnlẹ̀, ọwọ́ ajáyé níyà, ọwọ́ apáyẹni lójú. Ní orúkọ Jésù. Olúwa, mú ọwọ́ ọ̀tá kúrò. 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 Olúwa, mú ọwọ́ ẹni bí kúrò. Olúwa, mú ọwọ́ ẹbí níbi kúrò. Orúkọ Jésù dára. Olúwa, mú ọwọ́ ọ̀tá kúrò. Ask the Lord to remove evil hand from you. Ask the Lord to remove the hand of failure from your life. Ask the Lord to remove the hand of disappointment from you today. Ask the Lord to remove evil hand from you. Ẹ mú ọwọ́ ọ̀tá kúrò lórí ọ̀rọ̀ mi. Ẹ mú ọwọ́ ọ̀tá kúrò nínú ayé rẹ̀. Ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Ask the Lord, gbogbo ọwọ́ tí ń yọ mí lẹ́nu. Whatever hand that is troubling your life. Gbogbo ọwọ́ tí ń yọ ayé àwọn ọmọ mi lẹ́nu. Ọwọ́ kan máa ń yọ àwọn èèyàn lẹ́nu. Ó máa ń yọ ayé ẹni lẹ́nu. That's some one ẹ o ẹ o that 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 ẹ o ẹ o the hand, every evil hand that is disturbing me, that is delaying my hand, my life. Gbogbo ọwọ́ that is delaying progress, every evil hand that's in my life. Ọwọ́ tí ó ń tó ń ṣe ohun tó ń ṣẹlẹ̀ ní ayé mi yìí. That evil hand that is doing that very thing that is happening to you. Ohun tó ń ṣẹlẹ̀ ní ayé ẹ báyìí báyìí. Ọwọ́ tó ń ṣiṣẹ́ ìbàjẹ́ yẹn. Olúwa, mú ọwọ́ náà kúrò. Ọwọ́ tó jù mí sí ipò tí mo wà yìí. Ọwọ́ kan ló ta Joseph sóko ẹrú. Ẹ o, there's one hand that sold him to slavery. Ẹ o, ọwọ́ kan ló ti Daniel sínú ihò kìnìún.
Ọwọ́ kan ló lé ló lé ló sọ Dáfídì dẹni igbó, that push him to the forest. Ah, ọwọ́ kan lé jáde kó ó lé jáde kó ní àárín ìlú. Ó lé Dáfídì kó nígbà tí ọwọ́ kan fẹ́ pàdánù. Ẹ ó lé jáde kó láàrin ìlú. Ẹ o orúkọ Jésù dáadáa. Mo rí ẹ̀ka fa oró sàtà. Ọwọ́ tí ń ṣiṣẹ́ àìrọ́mọ bí mi yìí, ọwọ́ tí ń ṣiṣẹ́ àìrọ́kọ mi yìí, ọwọ́ tí ń ṣiṣẹ́ àríwé ìgbélú mi yìí, every evil hand that is blocking my blessing not to carry my own child, not to move forward. Ọwọ́ tí ń ṣiṣẹ́ ìbàjẹ́ ní orúkọ Jésù èyí ń bẹ nínú ayé mi, that very hand that is causing that very thing that is happening to you. Ọwọ́ tí ń da iṣẹ́ rú, ọwọ́ tí ń ba iṣẹ́ jẹ́, èyí ń bẹ nínú ayé mi. Somebody open your heart to God. Olúwa, mú ọwọ́ ọ̀tá kúrò. Ask the Lord to remove the evil hand. Ikateliboko parabata. Mansito tolikaba. Oya, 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 oya. Ask the Lord to remove evil hand from you. Orúkọ Jésù dáadáa. Oya, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àti ṣiṣẹ́ evangelism lẹ́ni. You have not yet shared the prayer. Do that quickly. As you are doing it, let great things begin to happen for you. Olúwa, èmi màrè o, máa máa jẹ́ ń jìyà o bí aláìní bàbá. Olúwa, èmi màrè o, máa máa jẹ́ ń jìyà bí aláìní ọ. Óyá, óyá, Olúwa, èmi màrè o, má má jẹ́ ń jìyà bí aláìní ọ. Ọwọ́ rẹ dàsẹ́ o. Óyá, óyá, óyá o. Óyá, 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 lórí iṣẹ́ mi ni. Óyá, óyá, óyá o, lórí ẹbí mi ni o. Óyá, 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 ẹ ṣàánú ayé mi ni bàbá. Olúwa, èmi màrè o, má má jẹ́ ń jìyà bí aláìní ọ. Óyá, óyá, Olúwa, èmi màrè o, àmì ẹ̀, má má jẹ́ ń jìyà bí aláìní ọ. Kò tọ́ sí mi o, kí n má lọ ọmọ láyé. Kò tọ́ sí mi o, kí n má ro kóná. That thing don't fit your life. Suffering and shame is not your portion. Kò tọ́ sí mi o. Ẹ̀gàn òye ayé mi ni. Olúwa, èmi màrè o, má má jẹ́ ń jìyà bí aláìní ọ. Óyá, óyá, Olúwa, èmi màrè o. Óyá, óyá o, má má jẹ́ ń jìyà bí aláìní ọ. Ọmọ kìnìún a máa aláìní. Ebi a máa pa wọ́n. Ọmọ kìnìún a máa ṣe aláìníṣẹ́ o. Ebi a máa pa wọ́n. Ó ní àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa, wọn kì yóò ṣaláìní ohun tó dára. Ohun tó sọ fún mi nìyẹn. Olúwa, èmi màrè o, má má jẹ́ ń jìyà bí aláìní ọ. Óyá, óyá, Olúwa, èmi màrè o, bàbá, má má jẹ́ ń jìyà bí aláìní ọ. Olúwa, èmi màrè o, má má jẹ́ ń jìyà bí aláìní.
Ṣerú mi o, kí n má ra ṣeyọrí. Ó ṣerú mi kí n má rí agbára rẹ. Óyá, óyá, óyá o, fagbára rẹ hàn. Óyá, óyá o, ìdí Ọlọ́run mi. Oore lé mi lọ́wọ́ kí gbogbo ayé mọ̀ sẹ́. Kínú àwọn èèyàn yìí kó dùn. Kọ́kàn àwọn kó balẹ̀ fòrè láyé Ọlọ́run wa. Óyá o, ìyà ò yẹ mí. Ìyà ò yẹ mí, mo sáré tọ̀ Jésù wá o. Ìyà ò yẹ mí o, mo ti dàmọ́ ìgbàlà. Óyá, óyá, ìyà ò yẹ mí. Ìyà ò yẹ mí, mo sáré tọ̀ Jésù wá. Óyá, ìyà ò yẹ mí o, mo ti dọ́mọ ìgbàlà. Mo ti dọ́mọ ìgbàlà. Mo ti dọ́. Óyá, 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 óyá. Ìrà bàbàbà. Mo ti dọ́mọ ìgbàlà láyé. Mo ti dọ́ ìgbàlà. Àti tún mi bí. Lẹ́jẹ̀jẹ̀ Jésù ní dọ́mọ ìgbàlà. Àìsàn jáde o lórúkọ Jésù. Mo ti dọ́mọ lẹ́sìknà lórúkọ Jésù. Ó yẹ jáde. Mo ti dọ́. Ó yẹ lórúkọ Jésù. Ai, màkàlíà, gbogbo ìdààmú ẹ̀fọ́ lọ pátápátá. Àti dọ́mọ ìgbàlà. Àìsàn ẹ jáde o nínú àgọ́ ara. Àti dọ́mọ ìgbàlà. Gbèsè ó yá sá lọ. Àti dọ́ sọ fún Jésù, ọmọ Ọlọ́run ni mí. Àti dọ́ òní Jésù ti fẹ̀jẹ̀ rà wá pátápátá. Àti dọ́ ìyà òyà yé wa o, bàbá mímọ́ o. Àti dọ́ àní sọ fún bẹ́ẹ̀, you are a child of God. Mo ti dọ́mọ ìgbàlà. Óyá, óyá, mo ti dàtúbí. Mo ti dọ́ ó màrú gbogbo agbára fi ajá yẹ ni ẹ wọlé. Mo ti dọ́mọ ìgbàlà. Apánilójú ó yẹ sá lọ. Mo ti dọ́ yíra bàbàbàbàbàbàbàbà rírẹ́bàbọ̀ sọ́ńtò pẹ̀rẹ̀dẹ̀ kẹ̀tẹ̀kẹ̀tẹ̀kẹ̀tẹ̀ màríbà dúdà kútẹ̀kẹ̀ líbàrà kò tó bẹ̀rù sẹ̀tẹ̀lẹ̀ á nọ́ndẹ̀ rẹ̀bọ̀ ṣètòlù tẹ̀kẹ̀tẹ̀ ní prado tó pẹ́. Mo ti dọ́mọ ìgbàlà. Ọwọ́kọ́wọ́ ẹ jáde o. Mo ti dọ́ agbára kágbára ẹ wọlé lọ. Mo ti dọ́ iná na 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 na. Ó yá, ó yá, ó yá, mo ti dọ́mọ ìgbàlà. Ó yá, tuntun mi bí lórúkọ Jésù. Mo ti dọ́mọ ìgbàlà. Ẹ porúkọ Jésù. Olúwa, gbọ̀nyà yìí kúrò lára mi. Lord, take away this suffering from me. Ilé òye ayé mi. Lord, this it did not fit my life. Ìyà yìí, ìyà àìrọ́mọ bí àìrọ́kọ yìí ò yẹ mí. I don't know the one that you are going passing through. Èmi ò mélèé tó ń ṣẹlẹ̀ ní ayé ẹ̀. Sọ fún Ọlọ́run. Eléyìí ò gbúdọ̀, eléyìí ò tọ́ sí mi, bàbá. Ọlọ́run, this eléyìí ò yẹ mí. Eléyìí ò yẹ orúkọ rẹ nú ayé mi. Mo rí abakú sekiri boko paru sanda yaba. Ọlọ́run wọn ní òun fi àmì hàn. Ọlọ́run fi àmì hàn ní Bábílónì. Ó mà sí tẹ̀kẹ́rì abakú sáyidà. Ẹ porúkọ Jésù. Ìyà ò yẹ ayé mi, bàbá. Ó yá, mú ẹ̀gàn ayé mi kúrò. Take away my suffering, take away my pain, take away my disappointment, O God. Porúkọ Jésù. Take away, Jehovah God. Ẹ mú ìyà ìkóònù ayé mi. Ẹ mú ìpọ́njú ìkóònù ayé mi. Somebody lift your voice and pray God. The Lord Jehovah God to take away your suffering. Ní orúkọ Jésù, ẹ mú ìpọ́njú kúrò ní ìrìn àjò mi. Ní orúkọ Jésù, take it away. My Father, Makondo bandonde kabarusade, mayodo brando to plende kete. Take away sorrow from me, O God. Ẹ gbọ́n aṣọ ìyà dànù kúrò lára mi. Ẹ mú aṣọ òṣì kúrò nínú ìran mi. Ẹ mú aṣọ ẹ̀gàn kúrò nínú ayé àwọn ọmọ mi. Ní orúkọ Jésù, my Father, take it away, oh God. Somebody lift your voice. Failure must leave your life alone. In the name of Jesus, disappointment must leave your life alone. Tell that Lord right now. Sọ fún Ọlọ́run báyìí, ohun tó ń dààmú ayé mi, ó yá, fi ayé mi sílẹ̀ ní orúkọ Jésù. Ẹ fi ayé ọmọ mi sílẹ̀ ní orúkọ Jésù. Ẹ fi iṣẹ́ mi sílẹ̀ ní orúkọ Jésù. Ẹ fi ayé mi sílẹ̀. Gbàdúrà orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pọ orúkọ Jésù. Ohun tó dàpọ̀ mọ́ ayé mi tí ò ń ṣe tèmi, ẹrù tí ò ń ṣe tèmi tí ayé gbé fún mi, that thing don't belong to you, that is not yours. Gbogbo ẹrù tí ò ń ṣe tèmi tí ayé gbé wọnú ayé mi o, ẹ̀mí ẹ bá gbé jáde. Gbogbo ọwọ́ ìkorò, every hand of bitterness and sorrow, ó yẹ kó ọwọ́ ìpọ́njú kúrò lórí ọ̀rọ̀ mi. Ask the Lord to remove whatever thing that's in your life that did not glorify God. Ohun tí ò fi ìgbéga fún Ọlọ́run, ohun tí ò fi ògo fún Ọlọ́run yìí, èyí tí ń bẹnu ayé mi, ohun tí ò fi ògo fún Ọlọ́run, èyí tí ń bẹnu ayé ọmọ mi, ohun tí ò fi ògo fún Ọlọ́run, èyí tí ń bẹ ní ìrìn àjò mi, ohun tí ò fi ògo fún Ọlọ́run, èyí tí ò tó ń bẹnu iṣẹ́ mi, ẹ pọ orúkọ Jésù. Olúwa lé jáde, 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 Olúwa lé jáde. Ohun tó ń bẹ ìrìn àjò mi o, líparo ṣáìdà límprendo tókìlìà, ohun tó ń dànù ayé ẹni rú, whatever thing that's in your life, ohun tí ò jẹ́ kí iṣẹ́ rẹ gbé sókè, mo nígbà kútakútakàtà, mo rọ́bà kúntẹ̀kẹ̀tẹ̀ ẹ̀ka tó lé aboko ṣìtẹ̀, ohun tó ń bẹnu ayé ẹ̀ tó ní kó máa ronú, tó ní kó máa banújẹ́, ohun tí ò fẹ́ kí ayọ̀ mi pọ̀, ohun tí ò fẹ́ kí ayọ̀ mi kún, ní orúkọ Jésù. Ogun ilé ni, ogun ilé bàbá ni, ìkàtàlẹ́bò kàpá, ogun ọ̀rẹ́ ni, ogun aládùúgbò ni, ogun èèyàn mímọ́ ni, ní orúkọ Jésù, èyí tí ń bẹ ní ayé mi, èyí tí ò fẹ́ kí ọkàn balẹ̀, èyí tí ò fẹ́ kí àṣeyọrí kó wá, ẹ pọ orúkọ Jésù. Ó yá, dìde nínú agbára rẹ, bàbá. Ó yá, mú ọwọ́ náà kúrò. Ó yá, dáwọ́ ogun náà dúró. Put an end to that shame. Put an end to that disappointment. Ìkàtọ́lì abakusata, mi ì jìyà mọ́, bàbá, ní orúkọ Jésù. Ayé ọmọ mi ò gbúdọ̀ jìyà mọ́ ní orúkọ Jésù. Ayé ògágà mọ́. Enough is enough, oh God. Enough of delay, enough of barrenness, enough of sickness, enough of disappointment, in the name of Jesus. Ó yá, gbàdúrà. Ó tó gẹ́ o, ó tó gẹ́, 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 ó tó gẹ́. Ó yá, ó yá, ó yá, ó tó gẹ́. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó ti tó gẹ́, Olúwa. Ó ti tó gẹ́ o, Jésù. Ó ti tó gẹ́, Olúwa. Ó ti tó gẹ́ o, Jésù. Pàṣán tẹ́tẹ́ ayé fi ń jẹ mí níyà, òní dáadáa ni kò dáná sun wọn. Ó ti tó gẹ́, Olúwa. Ó ti tó gẹ́ o, Jésù. Ó ti tó gẹ́, Olúwa. Ó ti tó gẹ́ o, Jésù. Pàṣán tá ayé fi jẹ mí níyà, bàbá, òní dáadáa ni kò dáná sun wọn. Aya wípé ohun tó ju ẹgbàá lọ́wọ́, ayé ò ní rí ọ̀nà láyé. Something that is bigger than cane will not be for you. Ó ti tó gẹ́, Olúwa. Ó ti tó gẹ́ o, Jésù. Ó ti tó gẹ́, Olúwa. Ó ti tó gẹ́ o, Jésù. Báyọ̀ náà rárá ayé fi jẹ mí níyà. Òní dáadáa ni kò dáná sun wọn. Óyá, óyá o. Ti tó gẹ́, Olúwa. Ti tó gẹ́ o, Jésù. Ó ti tó gẹ́, Olúwa. Ó ti tó gẹ́ o, Jésù.
Pátápátá. Ogun adójútì ẹni ayé ẹni o. Ó tó gẹ́ o, Ọlọ́run mi. Ó tó gẹ́, ìyà yìí pọ̀ jù, bàbá mímọ́. Ẹ̀gàn yìí tó gẹ́ lórí ayé mi o. Lórí iṣẹ́ mi o, bàbá mímọ́. Ọwọ́kọ́wọ́ kó jáde ní ọ̀rọ̀ rẹ̀. Yáyàyàyàyàyà kàtà. Ànàyà ó ṣèké pranode. Àlùdẹ́gàbọ̀ kò ṣètèlè bọ̀ká. Ó yá, ó yá, agbára kágbára ó dà sán. Gbogbo ogun tó lówó ò ní gbàṣẹ. Bámi rọ̀jò lé wọn lórí òjò iná. Ọwọ́kọ́wọ́ tó lò ní jẹ́ kí n lọ. Idà ọ̀run yọ jáde nídàyà ṣèkételia. Òtítọ́ gẹ́ Olúwa, òtítọ́ gẹ́ o Jésù, òtítọ́ gẹ́ Olúwa, òtítọ́ gẹ́ o Jésù. Bàjọ́ tẹ̀rẹ̀ ayé mi jẹ mí níyàwó. Onídàáda ní kò dáná sùn wọ́n. Ó yá, ó yá, onídàáda ní dá. Ó yá, owó àṣẹ ti jáde o. Onídàáda lórúkọ Jésù. Onídàá. Ayé mi dandan kó mọ ìsinmi. Mòólì àkúta. Onídàáda ní. Iná Ọlọ́run ó yá jogun ayé mi run ìnídàá. Gbogbo ayé àwọn èèyàn yìí. Iná Ọlọ́run kó sọ̀kalẹ̀ onídàáda ní kò dáná sun. Ó yá, ó yá o. Onídàá. Dẹ́ndàrí àbàkù sàtẹ́líà. Ó yá, ó yá, ó yá. Onídàáda ní kò dáná sun. Ẹ dáná sun. Onídàá ogun àṣetì, failure, disappointment, onídàáda kí o dáná sun. Olódùmarè, onídàáda ní kò ó tó gẹ́, onídàáda ní kò dáná sun. Ó tó gẹ́, Ọlọ́run mi, onídàáda mi gbúdọ̀ kú òbí láì ṣàánú fún mi o. Onídàá ilà bàbà bàbà sí tẹ̀lé bò. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, onídàá ẹ màkìrìà sí dada. Ó yá, ó yá, ó yá, ó yá, onídàáda kí o dáná sun. Ó yá, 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 onídàáda kí o dáná sun. Ó yá, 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 onídàáda ní kò bá mi dáná sun ogun ayé mi. Ẹ porúkọ Jésù. And Lord, put an end to this in my life. I don't know what is going on in your life that you don't want, but you can tell God right now. Bá Ọlọ́run sọ̀rọ̀. Ẹ jẹ́ kí òpin kó dé bá ilé inú ayé mi o. I don't want to go on with this anymore. Ṣe bí wọ́n Ọlọ́run, mo ní mi ò fẹ́ mọ́. Olúwa, mo ní mi ò fẹ́ àṣetì mọ́. Sọ fún Ọlọ́run, I don't want this. Èmi mo ní Olúwa, èmi ò fẹ́ lè mọ́. Olúwa, mi ì fẹ́ àṣetì mọ́ inú ayé mi o. Mi ì fẹ́ ìtìjú. Mi ì fẹ́ kí oore kó máa wọlé inú ayé mi. Mẹ́kó oore kó dàgbà fún mi ni. Somebody open your heart and pray. Mi ì fẹ́ àìsàn yìí mọ́. Olúwa, mi ì fẹ́ mọ́ o. Màtó tó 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 lù pẹ́ndẹ́ kẹ́tẹ́kẹ́tẹ́. Àní porúkọ Jésù, porúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ní orúkọ Jésù, àní gbàdúrà. Lord, I don't want this anymore. Sọ fún Jésù dáadáa. I don't want failure anymore. Mi ì fẹ́ mọ́, mi ì fẹ́ mọ́. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, àbáwọ̀ kan bẹ́ẹ̀ n ò fẹ́ láyé mi mọ́. Àbáwọ̀ kan bẹ́ẹ̀ o, n ò fẹ́ nínú ilé mi mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ìṣòro ayé ẹ̀ lọ́ fi mọ̀ ọ́n. Bartimaeus afọ́jú, Bartimaeus the blind one. I don't want it anymore. Àbáwọ̀ kan bẹ́ẹ̀ o, n ò fẹ́ láyé mi mọ́ o. Àbáwọ̀ kan bẹ́ẹ̀ n ò fẹ́ nílé mi mọ́. Bá mi mú kúrò, Jésù wá lágbára o. Bá mi mú kúrò, Jésù wá dá mi láre. Oyè àbáwọ̀ kan bẹ́ẹ̀ n ò fẹ́ láyé mi mọ́. Àbáwọ̀ kan bẹ́ẹ̀ n ò fẹ́ núṣẹ́ mi mọ́.
Bàbá, bá mi mú kúrò. Ó yá, mú kúrò, Olódùmarè ṣe. Bá mi mú kúrò. Jésù wá dá mi láre, bàbá o. Bá mi mú kúrò. Jésù, let God to remove now. Ìlà bá mi mú kúrò. Jésù wá dá mi láre. Ó yá, ó yá, bá mi mú kúrò. Jésù wá dá mi láre. Ó yá, ó yá, bá mi mú kúrò. Jésù wá dá mi láre. Ẹ porúkọ Jésù. Lord, hear my prayer. Take away this reproach. Olúwa, take away this reproach from me. Put an end to this very disappointment. Jẹ́ kí òpin kó dé bá ìṣòro yìí nínú ayé mi. Àbàwọ́n tí ò jẹ́ kí n rọ́wọ́ yọ. Gbogbo àbàwọ́n tí ò jẹ́ kí ọ̀nà rere là. Ohun tó ń ṣẹlẹ̀ ní ayé ẹni tí ò jẹ́ kí orí ẹni gòkè láyé. Ní orúkọ Jésù, mi ò fẹ́ àbàwọ́n yìí mọ́. Take away this very reproach in my life. This reproach, that this loneliness, this reproach in my life, kéèyàn má lé àṣeyọrí ohun rere, kí ohun rere má dàgbà, kó rere má pọ̀. Olúwa, mú ìpín, put an end, bá mú àbàwọ́n yìí kúrò. Jẹ́ kí ohun tí ayé ń tọ́ka sínú ayé mi, whatever the enemy is pointing to in your life, Olúwa, jọ̀ọ́ dópin, ṣàánú fún mi, bàbá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Mo lérò pé nígbà tó bá di láago 12 á lè gbàdúrà, because I think you are not ready to pray today. So I think let's move it to other side. Hallelujah. I know by time by 12:30 maybe you are ready. I think many of you are not ready. Hallelujah. To pray. So I will share the grace now and we go. I'll come back again by 12 12 1 this so maybe by then maybe you are ready. So we see again and we put it. But eléyìí, jẹ́ ká sọ fún Ọlọ́run, Olúwa, jẹ́ kí n rí ìyanu. Psalm 55 verse 18. He said, "He has delivered my soul in peace." Let God deliver your soul in peace now. I pray kí Ọlọ́run kó gba ọkàn yín nínú àlàáfíà. I pray that Jehovah God deliver your soul in peace. Mo gbàdúrà kí Ọlọ́run kó gba ọkàn yín nínú àlàáfíà. Let God of heaven deliver your soul in peace. Kí Ọlọ́run kó gba ọkàn yín nínú àlàáfíà from the battle that is greater than you. Lọ́wọ́ ogun tó le, lọ́wọ́ ogun tó ń jà ránran. Ìdààmú kó dópin ayé gbogbo yín lónìí. Màyíra bá wí ṣàtó brado tó kó mbrade. Ìyanu kó farahàn, ògo kó farahàn, ẹwà Ọlọ́run kó farahàn, orúkọ Olúwa kó ṣe bẹ́ẹ̀ fún yín. Ọlọ́run, ṣàánú fún ayé àwọn èèyàn yìí. Olúwa, gbé orí àwọn èèyàn yìí sókè. Olúwa kó yà yín lẹ́nu. Olúwa kó yà ọ́ lẹ́nu. Kẹ́ rí àánú gbà. Ọwọ́ Ọlọ́run kó kàn yín. Kólúwa kó dójú ti ọ̀tá yín. Ẹ̀gàn kó dópin kíákíá. Ọwọ́ olóore kó kan ayé yín. Ìyanu kó ṣẹlẹ̀. Kó rí bẹ́ẹ̀ fún yín. In Jesus' name we pray. Amen. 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 In Jesus' name. Hallelujah. Praise the Lord. Just put in mind by 12:30, the prayer continued by God's grace, 12:31. And by God's grace, many of you ask me when the prayer is going to finish. The prayer is going to finish next week. By next week, Wednesday. Hallelujah. So this week we still in the mood of prayer. So as we seek the face of God, but you also have to tell, because I see now you, I think you are not ready to do so. Come back in the evening. When I see that again, I say come back again. Hallelujah. Praise the Lord. Àdúrà yóò gbà. Just believe God that in this one, the Lord will do great things for you. Hallelujah. The Lord will do mighty things for us in this one. Just believe that. Just believe God in this. And I know that everyone, one thing, ohun tó gbé ẹ wá sínú àdúrà yìí, tẹ́pẹ́ Olúwa ló ní kó wá síbí yìí o. Yeah. Tẹ́pẹ́ Olúwa, there's a divine connection to this, that you are under this umbrella. Ogun yẹn á dogun ìgbàgbé ṣáá ni. Tẹ́pẹ́ Olúwa ló ní kó wá sí abẹ́ àkóso yìí. Ogun yẹn kò ogun náà kò sí bó ṣe lè rí ogun wàá fi pàtàn fún wàá fi pàtàn rere. We end in joy no matter what that may be. Ẹ Olúwa ló darí ẹ wá síbí, ẹni tó darí ẹ wá ló ti máa ń tóun fẹ́ ṣe.
Èmi ò mọ tó èmi ò mọ èmi ò tẹ́ mọ̀ pé ó fẹ́ tú ẹ lẹ̀, òun ló mú ọ wá fún ẹni tó fẹ́ tún pé òkè mo mú ẹni wá kókó gba ìtúsílẹ̀. So that battle will come to an end in your life. You just have the faith, your faith in God, and let your ways align with Him. Ara àánú gbà, oore ọ̀fẹ́ yóò sì dájú, bẹ́ẹ̀ ni yóò sì rí. Like, and also this week I'm going to open the line, where you can call. I mean, I have asked before that any of you have Skype, because when I'm going to do the, I try, I don't know whether I should leave it on Facebook, I should leave it on YouTube, whatever. I don't know how you want me to want it. Is what you know, I don't know how you, it's you people. I don't mind. I can leave it on Facebook and YouTube, so you begin to, but if you have Skype, you can call in on. I can, if I have to know, I have to set it. I have to arrange everything so you can call on Skype to the program. So live, so I will not come on Facebook, and you can listen to a Showers of Blessing. I think I want to fẹ́ gbà tó fẹ́ ṣe prayer agreement, not I said maybe new person that is not aware of it. So I don't know. Let's see how it's going to work. But I love to do it on Showers of Blessing and do it on the phone and do it on Akoko Ayomi and do it on Tune In. But because I'm going to, oh, I don't know. Maybe before, maybe I used to put something on my. People don't hear what the person is talking about, right? And I agree with the person. Okay. Okay. Let's see. Let's see. Sometimes I open. Last time when I do opening prayer, I put it live and you people listen. I don't know. I don't know which one is that. Let's see how it's gonna work. Because sometimes you people know each other. You want to make your case your case. Praise the Lord. The Lord Jehovah God will bless you. Let's see how it's going to work. But this week I'm going to open line and we're going to do it like from city, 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 country, country, and so that you will not jump back that you are calling. Don't worry, just take time. We still have. So the Lord Jehovah God will help us. So just prepare what you are believing God in this prayer. That's prayer of agreeing. I'm trusting God for job. I'm trusting God for, so that's we agree together. So we come in agreement. Lord, we agree concerning the job that your daughter or your son that believe in you, Lord, grant unto them. That's the prayer of agreement. We agree on it by touching things together. The Lord your God will do us great. So we're going to do that this week to agree together on. I'm not saying now, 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 because I know some people can say, "Oh, I'm calling now for prayer." No, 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 no. The Lord your God bless you. Hallelujah. So let's just put about the prayer continue by 12:31 today again. Make sure you invite your friends, reassure yourself that send it to others. And I know the Lord Jehovah God will give you your own testimony so you can that they will see that your prayer will bring forth fruit in life in the name of Jesus. Ọlọ́run, mo fi ayé àwọn èèyàn lọ́wọ́ lórúkọ Jésù, Olúwa yà wọ́n lẹ́nu. Ohun tó ti ṣe lónìí nínú àdúrà ìjọ di mímọ̀. Jẹ́ kí ọkàn ọpẹ́ wọn kó pọ̀. Jẹ́ kí ọkàn ọpẹ́ wọn kó pọ̀. Ìyanu kó ṣẹlẹ̀. Ògo rẹ kó farahàn ayé wọn. Dá wọn lóhùn bàbá. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín. The number to call in, not now, but later on, 240593. That's not the number they look at the number there. On that white thing that is scrolling, 240-593-2570. But not now, please. Not now, no. And not tomorrow. I have not yet declared that, please. Hallelujah. So, but that's number is that if you have Skype during that time, also you can call through Skype or Facebook. But we're going to arrange it so that you don't just be calling, calling. So okay, if I say those in America call, those in Nigeria call, those in London or those in Europe call. So let us leave it for them. Hallelujah. So that the line will not just, you will not able to call in and get through. So the Lord Jehovah God will help us in Jesus' name. Oore ọ̀fẹ́ Jésù lọ kọ́wọ́ Ọlọ́run kó kàn yín o. Kẹ́ padà pẹ̀lú ẹ̀rí kó rí bẹ́ẹ̀. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you. Thank you for coming. Bye bye.